Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ la ti ń dábí ẹdun, ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep. Òní ni ó pé ọdún 4 tí a ṣe Yorùbá Nation Mega Rally ní ìlú Èkó ní Ọjọ́ta. Ọjọ́ burúkú ni, ọjọ́ má lè gbàgbé ni. But mo tẹ̀ dúpẹ́ pé àwa ọmọ Yorùbá, a ṣọkàn akin ńgbà yẹn pé a rí bàbá wa Májàsọ́lá o, a rí bàbá wa Májàsọ́lá, a máa dÉkòó torí òmìnira ilẹ̀ Yorùbá ó jẹ wá lógún. A dÉkòó ńgbà yẹn. Gbogbo àwọn tán mú lọ́jọ́ náà lọ́hùn-ún, a dúpẹ́ pé gbogbo wọn ni wọ́n fi sílẹ̀ láyọ̀ àtàláfíà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ọba tó nílé ayé, ọba tó ta sánmọ̀ bẹ́ní taṣọ, Elédùmarè ọba tó tẹ́lẹ̀ bẹ́ní tẹ́ní. Ìbà rẹ Ọlọ́run, Ọlọ́run tó fomi pàlú tsunami rẹ́, ìbà rẹ. Torí tó bá sí tElédùmarè ọba, kò sẹ́dàá tó lè dálé kọ́, kò sí ẹ̀dá tó lè dá ọmọ bí. Torí pé Elédùmarè òun lọba tó ń ṣọ́ wa, òun lọba tó ti máa bẹ kí bẹbẹ tó máa bẹ. Elédùmarè ọba tó sì tún máa wà nígbà tí bẹbẹ ò ní sí mọ́. Bàbá Ayọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ọmọọba Ọ̀wọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share program yìí, ẹ bá wa pín káàkiri. Òní yìí, ọjọ́ tó lápẹẹrẹ ni fún àwa ọmọ Yorùbá, ọjọ́ má lè gbàgbé ni fún àwa tí à ń ṣe Yorùbá Nation. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ wípé àwa ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ nínú wa, àwọn ló ń lùlù máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ. Òun ló pọ̀jù nínú àwa ọmọ Yorùbá. Kọ́lọ́run ọba kó ṣàánú wa ni. Ní ọdún tá à ń wí yìí, lẹ́yìn ìgbà tán ba ilé Chief Sunday Igboho jẹ́, tí à ń múra láti lọ sékòó, a rí àwọn ọmọ Yorùbá tán ní July 1st, a máa máa ṣé ni ní carnival, a máa pè ní Ìgbòho Day ni, kò yẹ ká gbàgbé ẹ̀ rárá. Ṣé kò ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ló ti gbàgbé? Ẹni tó sọ̀rọ̀ ọ̀hún lọ́jọ́ náà lọ́hùn kò ṣe movement, wọ́n ti lọ join àwọn Yorùbá Nation. Ẹnu ni. Báwo ló ṣe jẹ́ pé nǹkan tá à ń jẹ lọ́wọ́ òun la mọ̀? Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Kò dáa. Àwọn ìwà báyìí ò dáa. Ọjọ́ tá a wí yìí, gbogbo àwọn tán kó ńgbà yẹn, gbogbo wọn, inú wọn tó ṣaláìsí, Madam Abiodun Taiwo, kọ́lọ́run ọba kó bá wa fọ̀run kẹ́ wọn. Iwájú tán dojú kọ, kọ́lọ́run má jẹ́, kọ́lọ́run jẹ́ ó dáa. Ẹ̀yìn tán fi sílẹ̀, kọ́lọ́run má jẹ́ kó bàjẹ́. Gbogbo àwa tá a wà láyé náà, kíjó máa dé bájó fún wa, káyọ̀ máa dé báyọ̀ fún wa. Ṣẹ rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Ìjẹ́ náà àwọn media wa náà gan-an, ìjẹ́ wọ́n fi irú ọjọ́ òní yìí sọ́kàn? Òní ni àyájọ́ tí wọ́n pa ọmọ ọlọ́mọ Jùmọ̀kẹ́, tí wọ́n yìnbọn fún ní Ọjọ́ta. Ní àwọn kan wá wá sínú movement, tán fẹ́ da movement, tán fẹ́ jẹ́ kí movement yìí kó sú wa.
Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. Ẹ̀yin nùú, Ọlọ́run nùú. Gbogbo wa, mo fẹ́ ká rántí òwe kan o. Wọ́n ní bó o láyà, o ṣèkà. Bó o rántí ikú Gáà, o ṣòótọ́. Gbogbo ẹni tó bá ṣòótọ́ á rí o. Ẹni tó bá ṣèdàkejì á rí. Láti ìgbà tí Ìlànà Ọmọ Oòduà gan tó yìí ń ṣe kinní, a kàn ń gbọ́ Ìlànà Ọmọ Oòduà ni. Ọ̀pọ̀lọpọ̀ rally tó ṣe, kò ṣáwọn ló sponsor ẹ̀. Àwa èèyàn individual láti inú platform wa. Ẹlòmíì gan tó bá tó bóyá owó mọ́tò wọn ò pé, wọ́n á pe Koiki Media, wọ́n á send owó sí wa nígbà yẹn pé ẹ gbà, ẹ fi support owó mọ́tò yín. Ìgbà míì kẹ̀, wọ́n á ní pé okay, ẹ gba owó mọ́tò yìí, ẹ gbà, wọ́n á fi change sí, ẹ fi yẹn ra nǹkan tẹ́ máa jẹ lọ́jọ́ náà lọ́hùn. Saheed Balógun, ẹ káàbọ̀ sórí ètò. Ṣùgbọ́n àwọn tó fẹ́ kówó jẹ, àwọn aríjẹ ń di mọ̀dàrú ní à ẹ plaza tẹ́ ń dáwó sí yẹn, wọ́n kàn ń kówó jẹ ni, ẹ jẹ́ ká sọ́ di ẹyọ kan, ẹ sọ́ di ẹyọ kan náà sí. Gbogbo plan tá à ń ṣe òun ni kò bọ́ sí. Ẹ̀ ń fa movement sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan ó ti sú wọn nígbà tá a bá jáde, tá a bá ti jáde. Láàárín oṣù 2, Àyànfẹ́ Olúwa TV, ẹ káàbọ̀ sórí ètò. Láàárín oṣù yìí sóṣù tó ń bọ̀, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àfi tọ́lọ́run bá gbé sẹ̀ríyà ìyà ládé bá ọmọ Yorùbá, everybody máa fi padà sí inú movement. Tí wọn ò bá tètè ṣe é, àwọn èèyàn á rí bíi pé a ní nǹkan ṣe. Bàbá Májàsọ́lá ọmọ Aládìkún Ìgbòho Òòṣà, a kí yín. Mò ń yin bàbá yìí o, mo yìn ín. Ó lójú èèyàn tójú ẹ̀ lè rí gbogbo nǹkan tójú bàbá ẹ̀ rí, tó máa ní òun fẹ́ dúró nínú movement. Ó lójú èèyàn tó lè rí o, because àwa gan fẹ́ mú movement yìí sú Olóyè Sunday Igboho ni, because àwa gan fúnra wa, a kò jà fúnra wa. A ṣe bíi pé a ti ṣe tán, a kàn ń pariwo lórí platform ni. Àwọn àrọ̀nì oní orí platform ló pọ̀ jù. Àwọn àgbá òfìfo tó ń dún worowóró, àwọn tó ti sọra wọn di kàlòkàlò, tó jẹ́ pé wọ́n fẹ́ kán máa kówó fún wọn, wọ́n á gbowó tán, wọn ò ní jáde. Àwa tá a bá mọ̀ pé a serious, ẹ má jẹ́ ká dúró de diaspora, ẹ má jẹ́ ká dúró de èèyàn kan. Ẹ jẹ́ ká kóra wa bọ́ta lọ́pọ̀ yanturu. Tá a bá bọ́ta, tá à ń béèrè fún ẹ̀tọ́ wa, mo mọ̀ pé àwọn tí wọ́n máa join wa, wọ́n máa pọ̀. Àwọn tó máa join wa, wọ́n máa pọ̀. Ṣàtìlẹ́yìn fún wa. Àwọn aráàlú gan tó bá ṣe Yorùbá Nation, gbogbo everybody lórí ń ta. Ṣùgbọ́n àwọn tí wọn ò ní nǹkan ṣe, àwọn ló ń dí àwọn tó ní nǹkan ṣe lọ́wọ́. Ọjọ́ ẹ̀ní yìí, ọjọ́ má lè gbàgbé ni o. Ọjọ́ má lè gbàgbé ni. Nísìnyí, Kwara, Ìfẹ́lódùn Local Government, àbí Ìrẹ́pọ̀dùn dẹ̀ ni. Tó bá pọ́n da ibẹ̀ náà ní Òró wà, ìlú Lai Mohammed. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń lágbára lénìí, Màlàmí dà lénìí, Lai Mohammed dà lénìí. Ìdààmú ti dé bá Màlàmí gan, wọn ló ti kúrò ní APC, ó ti ń ṣe bí ó ti gbọ̀nà ADC lọ. Ìdààmú tiwọn nìyẹn. Òun ló ń pa wọ́n ní Kwara lójoojúmọ́ yìí.
Wọ́n ń pa wọ́n ní Kwara lójoojúmọ́. A rí àwọn àfáà kankan kán sọ̀rọ̀ sórí ẹ̀, kán sọ bí ètò ààbò bóyá máa wá ńbẹ̀. Wọ́n ń ṣe bámbám mo yó, àwọn ò mọ̀ pé ebi ń pọmọ ẹnìkankan, àfi kán máa gbéra wọn lọ court lórí nǹkan tó tó nǹkan. Ìgbà wo wá ni àwa ọmọ Yorùbá a tó fẹ́ kúrò lóko ẹrú báyìí? Torí èpò ó ti dàpọ̀ mọ́ àlùkámà nínú Yorùbá Nation. Ṣùgbọ́n ó kàn ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni o, a lè sin mọ́ ìyá. Ẹpọ̀n àgbò tó ń mì yìí kò lè já. Ó kàn ń mì bí ó kàn yẹ bí pé ó fẹ́ já ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba, a mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá yìí, a máa gbà á, a máa gbà á. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nílé ayé yìí, ó ní nǹkan t'Elédùmarè fi ṣe. Torí pé atorí nǹkan ṣèkan òun lọlọ́run Elédùmarè. Ọba tẹ́rẹrẹ kárí ayé. Ọlọ́run Ọba, ọba tó fomi pàlú tsunami rẹ́. Ọba tó bá jayé, ọba tó bá jayé má jayà lóló. Tó bá máa gbé ìṣe ẹ̀ dé, òmìnira yìí a máa gbà á. Àwọn èèyàn gbéra láti ìlú òyìnbó pé okay o, a máa jọ ṣe kinní, à ń gbéra. Àwa tá wà ńlé fúnra wa, a serious. Kò dẹ́ pé gbogbo wa la serious. Bí kò ṣe àwọn tó jẹ́ pé àwọn ìkookò. Gbogbo ẹgbẹ́ tán ná dálẹ̀ gan lọ́dọ̀ tèmi, a lè róòótọ́ ká má sọ. Àti YSDM àti Ìfẹ́lódùn o. A ríṣẹ́ yín o. Bàbá Bánjí Akíntóyè, bàbá yẹn ti dàgbà, ẹ jẹ́ ká yìn wọ́n pẹ̀lú nǹkan tó ń ṣe. Ẹ má da blame kan lé bàbá yẹn lórí, bàbá yẹn ti dàgbà. Ó lójú nǹkan tí bàbá tí wọ́n lè ṣe. Ṣùgbọ́n àwọn tó kó sòdí, ǹjẹ́ gbogbo wọn ló fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá yìí? Ẹlòmíì àtijẹ àtimu òun ló bá wá. Tẹ́lòmíì bá máa gbọ́, ah, iléeṣẹ́ Koiki Media, ah, olówó ni wọ́n ń gbowó. Nǹkan tí iléeṣẹ́ Koiki Media tó ń fèsì lábẹ́ aṣọ, kò sínú yín tó yé. Ó yẹ ẹnu tí iléeṣẹ́ Koiki Media tó ń bọ́, tí iléeṣẹ́ Koiki Media tí wọ́n ń ṣètò fún gbogbo nǹkan tẹ́ fi ń gbọ́ wa data yìí kò bọ́fẹ̀ẹ́ dé. Àwọn ìgbésẹ̀ àti pé ẹ fẹ́ ṣe tí wọ́n sponsor pé okay, ẹ lọ ṣe kinní, kò lóǹkà. Ṣùgbọ́n adìyẹ ń làágùn, irun ara ẹ̀ ló jẹ́ ká mọ̀. Adìyẹ ó ń làágùn, ìyẹ́ ara ẹ̀ ló jẹ́ kẹ́ mọ̀. Iléeṣẹ́ Koiki Media, àwa sì máa dúró pé òmìnira ilẹ̀ Yorùbá yìí, a máa gbà á. Elédùmarè máa gbà á fún wa. Tó bá jẹ́ pé Nigeria news nìkan la base lé lórí tá a sọ̀rọ̀ Yorùbá Nation, iléeṣẹ́ Koiki Media ó ti mọ iye àǹfààní tóun máa rí tó ọ̀rọ̀ Yorùbá Nation. Iléeṣẹ́ Koiki Media, Facebook ò lè fún wọn ní nǹkan kan, YouTube ò lè fún wọn nǹkan kan, all social media wọn ò lè fún wọn nǹkan kan. Wọ́n tún gbé iléeṣẹ́ wálẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. A dẹ̀ sinmi, a dẹ̀ dákẹ́. Àwọn ọmọ Yorùbá ẹ̀mí kẹ̀, wọ́n á tún máa wà, wọ́n á máa bínú. Tí ẹ̀ la máa sọ fún wa wípé Tá a bá mọ̀ pé a nífẹ̀ẹ́ ìran Yorùbá, ẹ má jẹ́ ká padà lẹ́yìn iléeṣẹ́ Koiki Media. Ẹ jẹ́ ká máa nawọ́ síbẹ̀ títí títí tó máa tún bá àwọn èèyàn sọ̀rọ̀ bọ́yé ń bá àwọn èèyàn sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀tá wa Yorùbá ó pẹ̀lú nǹkan tó sún wa débi tá a dé. Ìgbà yẹn báyìí, iléeṣẹ́ Koiki Media ló máa kọ àwọn èèyàn láyà, máa fọkàn àwọn èèyàn balẹ̀. Wàsíù Ọlánìpẹ̀kun, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share program yìí. Iléeṣẹ́ Koiki Media ló ń fi ọkàn àwọn èèyàn balẹ̀ ńgbà yẹn pé ẹ fọkàn balẹ̀, kò sí kankan, a máa délẹ̀ lérí iṣẹ́. Ẹ máa lọ, kò sí ọ̀rọ̀ tọ́lọ́pàá fẹ́ ṣe fún yín àti bàbá Májàsọ́lá Olóyè Ìgbòho Òòṣà. Tí ẹ̀yin tẹ́ jẹ́ ẹgbẹ́lẹ́gbẹ́ YSF lódùn, tẹ́ bá rí mega rally yìí ṣe, àwa tá à ń ṣe lẹ́gbẹ́lẹ́gbẹ́ à á gbìyànjú, Elédùmarè á dẹ̀ fún wa ṣe. Because a ti dúró dè yín. À ń sọ wípé ẹ má jẹ́ ká retí pé bóyá àwọn kan máa fa lọ́la ṣe, ẹ jẹ́ ká bọ́ta. Ó ní báyìí ń bọ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, tóníkálukú ń contribute owó lórí platform ẹ̀ tó ń jáde, tá a dẹ̀ ń lọ rally tó ń yẹ wá tó ń yẹ̀lẹ̀. Kò í YSDM ló ń fún wa lówó ńgbà yẹn, kò ń ṣe ìlànà ló ń fún wa lówó ńgbà yẹn. A dẹ̀ ń ṣe ó ṣe ń ṣe. Torí náà, ẹ bá máa support iléeṣẹ́ Koiki Media. Tẹ bá ń wo abẹ́ bá yẹn ń ṣètò lẹ máa rí àwọn account number wa ńbẹ̀. Mo dẹ̀ tún fi àsìkò yìí rọ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àbúrò wa nílé lóko lájò wípé ẹ má jẹ́ kó sú wa o, ẹ má jẹ́ kó rẹ̀ wá, torí wípé àwọn tá à ń bá pò yìí náà, àwọn náà máa sàsì wá pé ká má rí ṣe, kẹ́nu wa má kò ó. Ṣùgbọ́n wọ́n ń dààmú ara wọn ni. Tásìkò Ọlọ́run bá tó, kò sẹ́ni tó lè dá dúró. Ohun tọ́lọ́run bá ti pinnu lọ́kàn ẹ̀, kò sẹ́dàá tó lè dá dúró. Ìgbà yẹn náà tá bá tẹ̀ wá ro tá jẹ́ kó dìbò, tá jẹ́ kó dìbò ńgbà yẹn, wọ́n á ní Yorùbá ló jẹ́ kí Tinubu débẹ̀, wọ́n ń dìtẹ̀ ara wọn ni, àwọn ọmọ Yorùbá náà ló ń dìtẹ̀ ara wọn, àwọn ló ṣe kinní kan, àwọn ló dìtẹ̀ Abíọ́lá, àwọn ló dìtẹ̀ Bọ́lá Ìgè. Comfort Àánú Olúwapọ̀, kí lẹ fẹ́ fojú ṣe? Ọ̀rọ̀ la ní kẹ́ gbọ́, àwa ò béèrè, àwa ò bẹ̀rù, àwa ò bẹ̀rù. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ lọ síwájú fún ilẹ̀ Yorùbá, ó kọ ẹ̀yin àtàlálẹ̀ ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ síwájú fún ilẹ̀ Yorùbá, ilẹ̀ yìí á mú yín, ilẹ̀ á yọ̀ yín. Ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́, kò ń ṣojú lẹ fẹ́ wò. Ẹ̀rù ò bà wá láti show face. Nítorí à ń sọ fún yín pé tó bá tásìkò àti iṣu, fùrá là. Ọ̀rọ̀ ìmọ̀ràn tá a sọ òun la fẹ́ kẹ́ gbọ́, kò ń ṣojú wa gangan òun lẹ máa fi máa gbọ́rọ̀. Etí la fi ń gbọ́rọ̀, ẹ máa gbọ́ nǹkan tá à ń sọ. Tó bá tó àsìkò àti iṣu, fùrà ga, fùrà là, ẹnu fùrà gà báyìí, Allah, àwa ò bẹ̀rù. Ìwọ gbogbo ẹ̀yin tẹ wà nídìí ẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ ká gbòmìnira, tẹ́ ẹ̀ ń fà wá sẹ́yìn, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹlẹ́bọ̀dé náà, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Torí wípé ìyà tó ń jẹ ọmọ Yorùbá yìí ó ti pọ̀ jù. Kwara ńsìn, àwọn náà ti ń collect wòtòwòtò tiwọn. Àwọn sì ń collect wòtòwòtò. Gbogbo àwọn àáfàá tó wà ní Kwara State ńsìn, wọn ò rọ́rọ̀ sọ lórí ẹ̀ o. Bàbá yẹn, káàárọ̀ sà. Gbogbo àwọn aráabí yìí tí wọ́n wà ní Kwara State ńsìn, gbogbo wọn ńsìn, wọn ò sọ̀rọ̀ o. Àwọn àáfàá kan ò sọ̀rọ̀ o. Àwọn èèyàn fojoojúmọ́ sunkún. Kò kàn mí, kò kàn mí ló ń ṣe anybody. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan tí ò dáa kó kàn wá, ṣùgbọ́n àwọn tó kàn yẹn kò pé wọ́n ṣe Ọlọ́run àbọ̀ ọmọ Ọlọ́run ń pè. Torí ẹ̀, èní yìí ó pé ọdún 4 gédégbé tá a ṣe Lagos State Mega Rally. Ọjọ́ má lè gbàgbé ni tí wọ́n pa Jùmọ̀kẹ́. Ìjọba Sanwó-Olú, ìjọba Sanwó-Okú, ìjà àwọn ìjọba yìí, ǹjẹ́ wọ́n padà rántí ìyá Jùmọ̀kẹ́, ọmọ ní pure water tí wọ́n padà lọ́jọ́ náà? Òdùmọ̀ṣù tó jọ̀gá ọlọ́pàá lọ́jọ́ náà lọ́hùn, tó jẹ́ ọmọ Yorùbá ẹlẹ́bọ̀dé, ṣèbọn jíyàwó tòun náà gbé lárépo pé wọ́n lọ san ransom tó fi gbà á lẹ̀, wọn ò ní sọ yẹn. Òdùmọ̀ṣù tí wọ́n gbéyàwó ẹ̀ lọ́jọ́ náà, tí wọ́n gbéyàwó ẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, wọ́n pa òkè àìpẹ́ yìí gan ni, àárín ọdún yìí ni, àbọ̀ àárín ọdún yìí sọdún tó kọjá náà ni wọ́n gbéyàwó Òdùmọ̀ṣù. Wọ́n ní wọ́n gbé ní side Màgbòrò l'estate kan ńbẹ̀, Arépo dẹ̀ ni. Wọ́n jí tó òun náà, ó padà kàn òun náà. Gbogbo àwọn tó wà nípò agbára lónìí, ẹ rántí Saddam Hussein, ẹ rántí Osama bin Laden, ẹ rántí Idi Amin lórílẹ̀-èdè Uganda. Gbogbo yín náà máa dìtàn o. Àti Ṣèyí Tinubu àtẹ̀yìn oníjẹkújẹ tẹ́ lè sòótọ́ ọ̀rọ̀, ẹ rántí àtúbọ̀tán o. Ẹ rántí ọjọ́ tá a máa sùn tá à ní jí mọ́ o. Ọjọ́ tá a máa sùn tá à ní jí mọ́, òun gangan ni kẹ́ jẹ́ ká máa rántí. This man, ẹ káàbọ̀ sórí ètò. Kẹ́hìndé Adáraníjọ, ẹ káàbọ̀ sórí ètò látòrí Facebook. Gbogbo yín la kí. Ẹ bá wa share program, ẹ bá wa like ẹ, ẹ bá wa love, ẹ bá wa like ẹ, ẹ jọ̀ọ́. Torí wípé Òdùmọ̀ṣù náà ń sìn, òun náà ti máa rí nǹkan tá à ń jà fún gbà yẹn, bọ̀ owó tó ń gbé fún, nǹkan tó ń gbé fún, ó wò pé òun wà ní kinní. Ṣé ọ́fíìsì ò ti rẹ́yìn akọ̀wé Òdùmọ̀ṣù gan náà sìn? Malami, gbogbo àwọn alágbára sìn, káwọn gan rìn báwa ṣe ń rìn láàrin ìlú nísìn. Ẹ máa wà lórí ipò kan, ẹ ní wò pọ́jọ́ kan ẹ máa bọ́lẹ̀ lórí ipò yẹn, Ẹ ní ràtúbọ̀tán. Òdùmọ̀ṣù ọmọ Ìjẹ̀bú Òde. Tọ́wọ́n ọmọọṣẹ́ yín tí wọ́n pa Jùmọ̀kẹ́ dànù, tó yin straight bullet fún, tó mú tear gas, tó yin fáwọn èèyàn lé. Ẹ wá sọ àwọn èèyàn dẹranko. Ẹ kẹ̀ lè lọ fèsì àwọn Fúlàní tó ń pààyàn nínú igbó. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. Mo kàn rán àwọn ọmọ Yorùbá létí pé òní yìí, ọjọ́ má lè gbàgbé ló jẹ́ fún gbogbo wa o. Ọjọ́ má lè gbàgbé ló jẹ́ fún gbogbo wa. A ní lè mú wá jù báyìí lọ fún wa.